Níṣe ni ọ̀rọ̀ máa di ariwo ńlá lórí ẹ̀rọ ayélujára, tó sì jẹ́ wípé níṣe ni àwọn olólùfẹ́ gbajúmọ̀ òṣèré tíátà ní Lateef Adédìméjì iná máa ń bá a bẹ̀bẹ̀ pé káwọn èèyàn kan má ṣe ṣe bẹ́ẹ̀ fún un lórí ariwo ńlá tó sọ lórí fíìmù ẹ̀ tuntun tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde, èyí tí ó gorí àtẹ sórí àwọn sinimá láìpẹ́ jọjọ. Ǹjẹ́ kí ló ṣẹlẹ̀ sí Lateef Adédìméjì? Gbàrà tí Lateef Adédìméjì gba orí ẹ̀rọ ayélujára lọ láti gbé fíìmù ẹ̀ tuntun, ìyẹn tó pè ní Lísàbí, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ gbé jáde, tó lọ gbé sórí ẹ̀rọ ayélujára pé káwọn èèyàn lọ fojú sọ́nà fún fíìmù Lísàbí, àti pé bó bá gorí àtẹ èèyàn ní sinimá tí wọn yóò ti máa wò káàkiri lọ́jọ́ 26 oṣù kẹsàn-án tá a wáyé tí í ṣe September 26, 2024. Níṣẹ́ ni kí gbogbo àwọn èèyàn, àwọn olólùfẹ́ òun àti gbogbo àwọn tó nífẹ̀ẹ́ èdè Yorùbá kí wọ́n lọ wo fíìmù náà. Ṣùgbọ́n gbàrà tí wọ́n ní ọkùnrin kan tó ń jẹ́ Níyì Akínmọ́láyàn, òun ló de olùdarí, èèyàn dàrẹ́kítọ̀ fíìmù náà, ẹni ariwo mà ti sọ. Níyì Akínmọ́láyàn yìí, òun náà ló sì jẹ́ olùdarí gbajúmọ̀ fíìmù tó mi ìlú tìtì ní Jagunjagun, èyí tí Fẹ́mi Adébáyọ̀ ṣe, òun náà ló jẹ́ olùdarí ẹ̀. Gbàrà táwọn èèyàn ti wá rí i pé Níyì Akínmọ́láyàn ni ló tún darí fíìmù yìí, níṣẹ́ láriwo mà sọ, tọ́pọ̀ wọn sì ń sọ lórí ẹ̀rọ ayélujára pé nítorí Níyì Akínmọ́láyàn, àwọn ò ní wo fíìmù Lísàbí tí Lateef Adédìméjì tí ó fẹ́ gbé jáde. Ǹjẹ́ kí ni Níyì Akínmọ́láyàn ṣe? Wọ́n ní nítorí àwọn ọ̀rọ̀ tó máa ń sọ nípa ọ̀rọ̀ Nàìjíríà àti pa òṣèlú, ìyẹn níbi tó fìsí lórí ọ̀rọ̀ Nàìjíríà, tó máa ń tàbùkù tí kò ń bìkítà fún ìnira táwọn aráàlú ń kojú, tó jẹ́ pé àwọn aninilára ló máa ń wà lẹ́yìn ẹ̀. Wọ́n ní nítorí ẹ̀ làwọn kò fi ní wo fíìmù tó bá darí, tí wọ́n sì ní kì í ṣe pé àwọn bá Lateef Adédìméjì jà tàbí pé àwọn bínú sí o, ṣùgbọ́n nítorí Níyì Akínmọ́láyàn ni làwọn ò fi wo fíìmù ẹ̀. Ní báyìí, níṣe ni àwọn olólùfẹ́ Lateef Adédìméjì ni wọ́n ń bẹ àwọn tó ń sọ̀rọ̀ náà pé kẹjọ kí wọ́n má ṣe wo ti Níyì Akínmọ́láyàn, tí Lateef Adédìméjì tó jẹ́ ọmọlúàbí àti oníwà ìrẹ̀lẹ̀ ìní kí wọ́n wò, tó sì jẹ́ pé dásìkò yìí lọ̀rọ̀ náà ló sì ń di ariwo àti nǹkan ńlá ní orí ẹ̀rọ ayélujára.